Bàọ́lọ́jì ní Yorùbá, orísun oyin àti ìpàwọ̀dà ọ̀gà. Origin of honey and chameleon's camouflage. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àhesọ ọ̀rọ̀ àti àròsọ ni ó ti wà nípa ọ̀nà tí oyin ń gbà wá sílé ayé. Oyin ni a fi ń mu gàárì, òun náà ni a fi ń mu ògì. Ṣùgbọ́n ọ̀nà wo gan loyin ń gbà wá sílé ayé? Báwo gan ni oyin náà ṣe ń ṣe ẹ̀dá tuntun tiẹ̀ tó ń bímọ? Ẹ máa rí wò nínú àkásílẹ̀ yìí, 08058469573 lẹ fi máa bá wa sọ̀rọ̀. Ìpele mẹ́fà òun ni ọ̀nà tí oyin ń gbà mú ọmọ wáyé ló máa ń jẹ́. Ìpele àkọ́kọ́ ni ìgbà tí oyin bá yé ẹyin, tí ẹyin ọ̀hún sì padà bẹ̀rẹ̀ sí ní di ọlẹ̀. Inú afárá òun náà ni ìyá tó jẹ́ oyin ló máa ń yé ẹyin sí. Afárá yìí kì í ṣe wípé inú oyin tí ó ti pèsè gangan, ṣùgbọ́n inú àwọn sẹ́ẹ̀lì tó wà nínú afárá, inú àwọn ihò tó wà nínú afárá yìí, òun ni ẹyin yìí kọ́kọ́ máa wà. Kì í ṣe oyin ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ wò bí mo ṣe ń lo oyin àti oyin, oyin jíjẹ àti oyin tó jẹ́ ẹranko gangan. Torí pé ẹranko ni oyin, kòkòrò làwa Yorùbá máa ń pè, ṣùgbọ́n ẹranko ni a kà kún nínú ẹ̀kọ́ ìṣẹ̀mí. Ẹyin tí ó ti ń fẹ́ máa di ọlẹ̀, òun lẹ̀ ń wò nínú àkásílẹ̀ yìí. Nígbà tí ẹyin yìí bá sì bẹ̀rẹ̀ sí ní dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́, ìpele mẹ́fà ló máa bọ́ sí bí a ṣe ń fi hàn wá nínú àkásílẹ̀ yìí. Ìpele àkọ́kọ́ ni ẹyin, ìpele kejì ni ọlẹ̀, ìpele kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, òun ni yóò máa tó bàlágà. Ṣé ẹ rí láti ipò ẹyin títí tó fi dórí ipò àbàlágà, àwọn alábàágbé oyin tí ó jẹ́ alábàágbé ìyá oyin tí ó yé ẹyin, àwọn náà ni wọ́n á máa fún oyin tí ó yé ẹyin yìí àti ẹyin rẹ̀, wọ́n á máa fún ní oúnjẹ. Tí wọ́n bá ti ń fún ní oúnjẹ títí tí ó fi bàlágà, oyin tí ó wà nínú afárá tí ọlẹ̀ yìí wà, òun ni yóò máa jẹ kó tó di pé yóò jáde síta. Èyí túmọ̀ sí pé oyin náà máa ń jẹ oyin. Ṣé lílo Yorùbá ń yé yín báyẹn? Oyin náà máa ń jẹ oyin. Nígbà tí oyin ti bẹ̀rẹ̀ sí ní bàlágà, òun ni orí rẹ̀ yọ síta nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Nígbà tó yá, ni ó bàlágà. Ṣùgbọ́n nǹkan kan ni ó máa jẹ nígbà tó bá wà ní ipò ọlẹ̀ àti ipò ìkókó. Oyin náà ni yóò sì máa jẹ. Ìgbà tí ó yá, òun ló máa wu ìyẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú àkásílẹ̀ yìí. Nígbà tí oyin bá wá wu ìyẹ́ tán, yóò mọ gbáradì láti fò jáde gẹ́gẹ́ bí ẹranko tàbí kòkòrò. Nítorí pé kòkòrò ni Yorùbá ka oyin sí. Ṣùgbọ́n ẹ̀kọ́ ìṣẹ̀mí tí a mọ̀ sí biology ó ka oyin kún ẹranko. Lára àwọn ìran ẹranko tí kò ní eegun ẹ̀yìn, òun ni a ka oyin sí o, tó sì jẹ́ ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́ta lọ́tùn, ẹlẹ́sẹ̀ mẹ́ta ní òsì. Oyin wúlò púpọ̀ fún orílẹ̀ alààyè nítorí pé àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi hàn pé tóyin bá parẹ́ lórílẹ̀ ayé, ìṣẹ̀mí ní òkú náà ó parẹ́ lórílẹ̀ ayé. Nítorí pé kì í ṣe ìpèsè oyin nìkan ni àwọn kòkòrò tí a mọ̀ sí oyin yìí ni wọ́n wà fún. Wọ́n wà fún bí a ṣe ń tan ẹyin adọmọ láàárín àwọn ewéko káàkiri tí a mọ̀ sí pollination. Ìtànká ẹyin adọmọ láàárín ewéko akọ àti ewéko abo ni a mọ̀ sí pollination. Àwọn oyin àti labalábá sì wà nínú àwọn ìránṣẹ́ tí wọ́n máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n jẹ́. Wọn kì í kàn ṣe ìṣẹ̀dá abẹ̀mí lásán. Oyin tó ti bàlágà náà ni ẹ wò yìí tó fò jáde nínú afárá. Afárá rẹ̀ ni yóò kọ́kọ́ gbégbégbé tí òun náà sì máa jẹ oyin tí ó máa fún un ní okun nígbà tó bá wà nípa ọlẹ̀. Nígbà tí àwọn oyin bá wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní pèsè oyin, tí kòkòrò oyin bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní pèsè oyin tí ó jẹ́ àdìdùn, ó ti máa fa àwọn mùdùnmúdùn inú àwọn òdòdó mu káàkiri tí a mọ̀ sí flower nectar. Wọ́n ó sì máa tu mùdùnmúdùn oyin yìí sí ẹnu ara wọn láàárín oyin sí oyin. Òun náà ni ẹ̀ ń wò yìí. Nígbà tí wọ́n bá wá tú láàárín ara wọn, oyin tó gbé mùdùnmúdùn yìí yóò wá tú sí inú afárá tá a mọ̀ sí hive. Nígbà tí oyin tí ó gbé ọ̀pọ̀lọpọ̀ mùdùnmúdùn lára àwọn òdòdó yìí tí ó bá tú sínú afárá rẹ̀ bí a ṣe rí báyìí, ìgbésẹ̀ kan nìyẹn. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wò bí oyin ṣe ń fa mùdùnmúdùn inú àwọn òdòdó mu. Oyin ló ń fa mùdùnmúdùn inú òdòdó mu nínú àkásílẹ̀ yìí. Mùdùnmúdùn inú òdòdó tí àwọn ń fà mu yìí, ó ní ìwúlò fún wọn. Bí wọ́n ṣe ń fa mùdùnmúdùn yìí mu, yóò máa lọ sí inú ikùn wọn. Ẹ rí nínú afárá yìí, ẹ wò bó ṣe ń fà, ẹ wò bó ṣe ń fà. Ìrìn àjò tí ó ń rìn láti inú ẹnu rẹ̀ bọ́ sínú ikùn rẹ̀ ni ẹ̀ ń wò yìí. Bí mùdùnmúdùn tí oyin ń fà nínú òdòdó ṣe ń lọ nìyẹn. Nígbà tí ó bá wá fa mùdùnmúdùn yìí tí ó bá yó bá kán, àwọn èròjà tí ń bẹ nínú mùdùnmúdùn òdòdó yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní di gígé sí wẹ́wẹ́ látàrí àwọn èròjà Tí ń bẹ nínú ikùn oyin. Bí oyin ṣe kéré tó jẹ́ kòkòrò, ó ní èròjà nínú ikùn rẹ̀. Èròjà yìí máa gé ṣúgà ńlá àti ṣúgà kékeré sí méjì tí a mọ̀ sí glucose and fructose. Yóò sì máa jẹ́ kí mùdùnmúdùn tí ó fàmú tí ń bẹ nínú ikùn rẹ̀ kó máa wà ní ọ̀tún, kó má bàa kan. Nígbà tó bá ń wà ní ọ̀tún tí ò tí ì kan yìí, oyin yóò wá máa pọ̀ síta, yóò máa gbé mì padà, yóò máa pọ̀ síta, yóò máa gbé mì padà bí ìgbà tí ó ń regurgitate. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wò yìí? Bí oyin ṣe ń fò, òun náà ni ó ń tu omi mùdùnmúdùn tí ó wà nínú ikùn rẹ̀, ó ń tú síta, ó sì ń fà sínú padà. Bí ó ṣe ń tú síta tó ń fà sínú yìí, afẹ́fẹ́ tí ń bẹ níta yóò máa fa omi tí ń bẹ nínú mùdùnmúdùn yìí mu, yóò sì máa ku àdídùn tí ń bẹ nínú rẹ̀. Bí oyin ṣe ń di kíkì ní o. Nígbà tí ó bá wá lọ sí ibi afárá rẹ̀ láti lọ tú síbẹ̀, ìrìnàjò kan náà ni yóò rìn, yóò sì lọ pọ̀. Ṣé ẹ rí pé bí oyin ṣe ń pọ̀ síta pọ̀ sínú nínú afẹ́fẹ́, kò pọ̀ síta tán, ṣùgbọ́n nígbà tó dé ibi afárá rẹ̀, ó lọ pọ̀ sí ẹnu ẹni tí yóò fara gbà á. Ẹnìkan tí ń bẹ ní ibi afárá yóò dúró, yóò sì fara gbà á. Wọ́n á pọ̀ fúnra wọn nígbà tí wọ́n bá fi ẹnu kora wọn lẹ́nu. Èyí túmọ̀ sí pé oyin tó ń fa mùdùnmúdùn mu kọ́ gan ni yóò pọ̀ sínú afárá. Ọ̀tọ̀ ni oyin tó máa pọ̀ sínú afárá, ìfẹnukora ẹni lẹ́nu ló sì máa wáyé. Nígbà tí wọ́n bá fẹnu kora wọn lẹ́nu, èyí tó wà ní afárá yóò wá pọ̀. Wọ́n ó wá pọ̀ lọ́kan òjọ̀kan, wọ́n ó sì bẹ́ẹ̀ bá ti rí oyin nínú afárá wọn, wọ́n ń pọ̀ oyin sínú afárá ni. Wọ́n ó sì máa wá fi afẹ́fẹ́ tí ń bẹ nínú ìyẹ́ wọn, wọ́n máa fi fẹ́ oyin tí wọ́n ń pọ̀ sínú afárá yìí kí ó lè máa kí, kí omi inú rẹ̀ kí ó lè máa kúrò, evaporation. Torí pé mùdùnmúdùn tí àwọn ń pọ̀ sínú afárá wọn ó máa ń sàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti ń fi ìyẹ́ wọn fọ́n, tí wọ́n fi fọ́n, èyí túmọ̀ sí bí ẹ ṣe ń rí tí oyin ń fẹ́ ìyẹ́ rẹ̀ níbi afárá wọn pàpàpàpàpàpàpà. Kì í ṣe wípé torí pé wọ́n fẹ́ ta yín, wọ́n ń fẹ́ omi tí ń bẹ ní inú àwọn oyin tí wọ́n ń pọ̀ sínú afárá wọn yìí ni. Bí oyin ṣe ń wáyé nìyẹn. Kì í ṣe pé òjò oyin máa ń rọ̀, mùdùnmúdùn tí wọ́n ń fà mú níbi òdòdó òun ló ń di oyin. Bí a ṣe sọ, ìfẹnukora ẹni sì máa ń wáyé. Ká wá bọ́ sí orí ọ̀gà. Báwo ni àwọn ọ̀gá ṣe máa ń yí àwọ̀ padà? Àwọn ọ̀gá máa ń yí àwọ̀ padà kì í ṣe torí pé kí wọ́n lè sápamọ́ tàbí kí wọ́n lè mú eré ìdárayá wá fún yín. Ọ̀nà oríṣiríṣi ni àwọn ọ̀gá máa ń gbà fi àwọ̀ wọn pamọ́ tí wọ́n máa ń yí àwọ̀ padà. Ní ìgbà mìíràn, wọ́n máa ń fi àwọ̀ wọn, wọ́n máa ń yí padà látàrí pé ebi ń pa wọ́n, àbí tí inú bá ru wọ́n, tàbí tí agbègbè wọn tí kò bá fọkàn balẹ̀ tó. Bákan náà ni àwọn ọ̀gá máa ń fi ìyípadà àwọ̀ bára wọn sọ̀rọ̀. Kì í ṣe pé torí kí wọ́n lè máa dá yín lára yá ni ọ̀gá fi máa ń yí àwọ̀ padà. Wọ́n máa ń yí àwọ̀ wọn padà ní ìgbà òjò, ní ìgbà tí inú wọn kò bá dùn, ní ìgbà tí inú wọn bá dùn, tàbí ní ìgbà tí wọ́n bá fẹ́ bára wọn sọ̀rọ̀. A ti sọ̀rọ̀ nípa oyin, ọ̀gá ni à ń sọ yìí. Oyin àti ọ̀gà kì í ṣe ẹranko kan náà ni wọ́n, nítorí pé ọ̀gà ní eegun ẹ̀yìn ní tiẹ̀. Ṣùgbọ́n ọ̀gà kì í ṣe ẹranko abìjà, kò ní nǹkan tó lè fi tani bí oyin. Oyin lè tani láti fi dáàbò bora rẹ̀, ṣùgbọ́n ọ̀gà ò lè tani. Ọ̀gà ò ní èékánná, kò sì ní eyín láti fi buni jẹ. Lára àwọn ẹ̀yà ara tí ó lè fi dáàbò bora rẹ̀, ó ní ìyípadà àwọ̀. Ó sì ní àwọn èròjà ní abẹ́ àwọ̀ rẹ̀ láti lè máa fún ní àǹfààní láti bá iná gbá sọ̀rọ̀. Tó bá ti ń bá iná sọ̀rọ̀ yìí, iná tí ń bẹ ní agbègbè rẹ̀ tí a tún lè pè ní ìtànṣán oòrùn, èyí ló máa fún ní àǹfààní láti lè yí àwọ̀ rẹ̀ padà. Léyìí táwa máa ń wò gẹ́gẹ́ bí nǹkan ìyanu tàbí eré ìdárayá. Nígbà tí inú bá ń bí ọ̀gà, wọ́n lè yí àwọ̀ wọn padà sí àwọ̀ pupa tàbí àwọ̀ aláwọ̀ ìyeyè tí a mọ̀ sí yellow. Oríṣiríṣi ọ̀gà ló wà. Àwọn ọ̀gà mìíràn wà tí wọ́n fẹ́ ní ìwo lórí. Àwọn ọ̀gà mìíràn wà tó jẹ́ wípé orí wọn pẹrẹsẹ ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú àkàsílẹ̀ yìí. Nígbà tí àwọn ọ̀gá bá ní ìfẹ́, tí wọ́n rí ẹni tí wọ́n nífẹ̀ẹ́, wọ́n á yí àwọ̀ wọn padà sí bí àwọ̀ òféèfé àbí àwọ̀ tí ó pọ́n rẹ́súrẹ́sú tí a mọ̀ sí soft pink. Kì í ṣe wípé torí eré ìdárayá tàbí kí wọ́n lè sá pamọ́ nìkan ni àwọ̀ fi yí àwọ̀ padà. Tí inú bá ń bí wọn tàbí tí wọ́n bá rí ewu ní ọ̀nà, ọ̀gà máa ń yí àwọ̀ rẹ̀ padà. Tó ti yé yín báyẹn, ọ̀gà wọ́n máa ń yí àwọ̀ wọn padà láti fi dáàbò bora wọn. Kì í sì ṣe ọ̀gà nìkan ni ó ní agbára àti yí àwọ̀ padà. Àwọn ẹranko yòókù náà ní agbára àti yí àwọ̀ padà. Kódà àwọn ẹranko kan máa ń bá igbó rẹ́. Bí ẹ ṣe ń wò nínú àkàsílẹ̀, ẹ wo òǹtó yìí.
Bó ṣe bá agbègbè rẹ̀ rẹ́. Oríṣiríṣi àwọn ẹranko ni wọ́n wà nísàlẹ̀ odò àti lórílẹ̀ ayé tí wọ́n ní àwọn nǹkan ìyanu. Ẹ follow page wa, kẹ́ ẹ subscribe sí YouTube channel wa @BiologyYorùbá láti tún wo àkásílẹ̀ mìíràn lórí àwọn àlàyé yìí. Ẹ ṣé púpọ̀.